La fi máa ń sọ pé ọmọ Mọ́kàsí tó bá ń ṣe jákujàku, Mọ́kàsí kọ́ ló kọ́ ẹ. Ẹ máa ṣe hàn-yàn lórí wípé ẹ fẹ́ lòde, ẹ fẹ́ ṣe gbá kan. Ohun tí Mùdírù ń pè yín sí, mùsítẹ́gbàlù yín, ọpọlọ yín ò tí ì débẹ̀, ọpọlọ yín ò tí ì lọ bẹ̀dẹ̀ níyì. Kẹ́ ẹ máa jẹ sàárà kiri, kẹ́ ẹ máa useless ara yín. Ṣé ìyẹn ni wọ́n sọ fún yín? Látọjọ́ tá a ti wà Mọ́kàzì, tá a ti mo wọ Mọ́kàzì 2002, láti àárín 2002 sí 2009, kódà ó dàbí pé kó tó di 2009 ní bóyá bí 2008, 7, bó láti gbà ní 2002, Mùdírù every Monday ni wọ́n máa ń ṣe Barnamiju Sàkọ́fí fún wa. Èyí tí bàbá padà sọ di online kìíní yìí ni bàbá máa ń ṣe fún wa. Every Monday ni bàbá máa ń sọ fún yín jálà bíi kíni. Wọ́n tún pé àwọn àfáà wa, nínú àwọn àfáà wa, wọ́n tún bá wa sọ̀rọ̀ ń tẹ̀lé lókéwú fún pọ̀ dúkò kọ̀ dúró wípé o kò fẹ́ máa lòde, máa jẹ kó máa jẹ ìyàwó, máa jẹ kíní. Ṣé ohun tá a fẹ́ lókéwú fún nìyẹn? Ẹ̀yin tọ́lọ́ ń gbé ta fún náà, tẹ́ ẹ lè sọ̀rọ̀, tẹ́ ẹ lè present Markaz, ẹ wà dákẹ́, ẹ fi Markaz build followers tán, tẹ́ bá dókè ẹ wà máa ṣe jákujàku kiri. Ẹ wà dákẹ́, tẹ́ bá ti dà ambassador àwọn kan, àwọn ní hajj ambassador àwọn kan gbé kinní kan kinní. Èyí tẹ̀mí sọ yìí, mo wá ambassadorial post kan lọ́dọ̀ anybody káwọn àṣọ pé nítorí kò tí ì jẹ́ ambassador kan ló ṣe ń sọ̀rọ̀. Àmọ́ ohun tí mo sọ fún wa, ẹ jẹ́ àmọ̀ kan tá a torí ẹ̀ tí wọ́n torí ẹ̀ kọ́ wa lẹ́kọ̀ọ́. Wọ́n ní ká lọ máa pollute media. O ò lè dá Kùránì ké, o ò lè dá àdìsí ké, o ò lè dá ké kankan. Wọn náà wá jáde wàá tán kíní sójú níwọ̀n tó yẹ kó padà sílé kéwú. Ẹ̀yin ọmọ jákujàku yìí náà lẹ́ẹ̀ máa perú àwọn èèyàn wá sí. Ẹ fa àwọn ọmọ Mọ́kàsí lẹ̀ láwọn tí wọ́n lè dáwọn èèyàn lẹ́kọ̀ọ́. Àwọn onílámbà lẹ́ẹ̀ máa pè kiri. Ṣé lámbà yẹn làwọn èèyàn fẹ́ jẹ torí ẹ fẹ́ rówó? Látọ̀rọ̀ tẹ̀ tí ń rówó ọ̀hún náà tó dáa fún yín jù wá lọ ni. Lájọjọ́ tẹ̀ tí ń jòde kiri, tẹ̀ tí ń ṣe gbogbo ẹ̀, àwa táyé lòde yìí, wọ́n sì ń pè mí lóde dáadáa. Kò gbọ́ mẹ́tùwọ̀ ẹ bóyá ń ṣe kinní kan, wàláhì wọ́n ń pè mí lóde dáadáa. Máa ń dìídì jẹ́ ó yá àwọn èèyàn nítorí àmọ́yẹ mùsíbà tá a rí. Ẹ lòde míì báyìí, wọ́n fi kan lé yín lára ni. Ẹ délé báyìí, gbogbo ara ó máa gbóná, máa ṣe kíní lèmi ṣe ni. Àà, sáwọn ilé rò pé ohun tèmi kúndùn nìyí ni mo ṣe wò ó pé ó délẹ̀. Bàbá tó bí mi àfáànú ilé ni, táwọn èèyàn sì mọ̀ pé wàlíì Ọlọ́run ni. So gbà tó wà nú ilé Ọlọ́run ò fi hàn ni. So ṣé dandan ni kémi náà wá máa lòde? Mo ṣe káńsù ẹ̀. Tó bá ti pè mí lóde, tó bá jẹ́ni tó súnmọ́ mi gan-an tààrà ni, ẹ máa lọ ń ṣe wá sí bẹ́ẹ̀ ń sọ̀rọ̀. Àmọ́ tó bá ti jẹ́ òde ká máa kàn máa jẹ gbá kan, ká máa jàwó kan, òun tẹ́dá ó ṣe ṣiṣẹ́ ṣiṣẹ́ lọ léèwé. Ìwọ náà mẹ́ useless lásìkò tá a wà yìí. Tó o bá kéwú kàwé mọ́. Bàbá Sheikh Adamu ò fẹ́ ká yọlẹ́, bàbá Mudiru Markaz ò fẹ́ ká yọlẹ́. Tó bá ti mọ̀ pé ìwé yẹn lájọ mẹ́hẹ̀, wọ́n náà kà á tọ́jọ́ bá wà. So èwo ni kó máa dáwó sàárà fáfá kó tó jẹun? Tí wọ́n bá dáwó sàárà fún ẹ, òun náà ló ń fa táwọn kan fi influence yín. Yẹn kó máa pè é, ó yá lọ ṣe program nítorí èlò tó fẹ́ fún ẹ. Bàbá bára wa sòótọ́ ọ̀rọ̀, àwa tá à ń ṣe jákujàku yìí láàjẹ́ kán mọ value àyè yẹn. Wọ́n ká wá wà ní level lékéwù kan ni. Àìsínlé Kẹ́hìndé àti Ìdòwú ló jẹ́ kó máa tó Àlàbá mọ́ Táyé. Ẹ mọ iye èèyàn tó wá yé lẹ́yìn Táyé ni. Wọ́n wá máa gbé Àlàbá sẹ́gbẹ̀ẹ́ Táyé láti bo síbo. Mọ́kàsí wà ní level yẹn ni. Ẹ̀yin ọmọ jákujàku tẹ́ ẹ̀ mọ value Mọ́kàsí yìí náà ni.